Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Gbé wá. Ẹ̀yin òkú nígbà, èmi náà ní gbà. Ẹ̀yin ò ní gbà o, èmi náà ò ní gbà. Àjọ níra wa gbẹni. Ẹ̀yin ò ní gbọ́, èmi ò ní gbà. Ẹ rí bórí ẹ rí orí ẹ bó ṣe rí. Ẹ̀yin ò rí bórí ẹ ṣe rí. Ẹ̀yin ò rí bó jọ àṣàmẹ́gun. Alàṣàmẹ́gun ò lè gbé jáde láti proof point. Ẹ wọlé kan lẹ ẹ̀yin ọmọ Ọlọ́run. Fàájì ló kúta máa máa ṣe o. Àwọn ọba tìjà wa o. Àwọn apààyàn tó ń sá sábẹ́ Jésù yìí. Èmi tẹ wá pẹ̀ mí o. Ara ń kan mí sí yín sẹ́ẹ̀. Bóyá nítorí aburú tẹ ti ṣe fún mi lórí social media ń bí, ó ń jẹ́ kí inú yín bí mi. Ó rí pé jẹ́jẹ́ mi ni mo jókòó sí. Ẹ já gbọ́ o. Apààyàn alátẹnujẹ. Ẹ jẹ́ àjọ gbádùn show yìí. Àjọ máa gbádùn ẹ̀. Kò sí gìrì. Ọ̀pọ̀ jẹ́jẹ́ mi ni máa jókòó. Na jẹ́jẹ́jẹ́jẹ́ I go sit down.
Bluetooth mode.
Jẹ́jẹ́ mi ni máa ń jókòó. Ìta sí yín. Jẹ́jẹ́ ń jẹ́jẹ́ mi báyìí. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe téèyàn ní wá fún yín. Ẹ̀ẹ́dẹ̀ wá fẹ́ nìyẹn. Ìwọ náà fẹ́ gbọ́wọ́ ni. Yà pọ́n ẹ lé. Mò ń gbọ́. O fẹ́ gbọ́wọ́ ni. Mí ní bú ẹ o. Torí o fẹ́ gbọ́wọ́ ni. Mí ní bú ẹ o.
Tẹ̀lé àwọn followers ẹ̀.
Ṣé ń gbọ́?
Bóyá láàárọ̀ àbí ní ọ̀sán àbí ní alẹ́. Mo kì í pé a kú dédé àkókò yìí o. Ohun tí mo mú wá tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ènìyàn, ọ̀rọ̀ nípa Lizzy Anjorin àti àwọn ènìyàn tí wọ́n ń tẹ̀lé.
Ẹ rí pé ó jọ àṣàmẹ́gun ni. Mo mẹ́lẹ̀ dáadáa, family àṣàmẹ́gun ni. Olórí burúkú làwọn eléyìí. Ẹ rí ọ̀rọ̀ tó mú wá, ó wá àṣàmẹ́gun, orí ẹ ti burú. Èmi ló lọ́n disguise fún, ó ní ṣe oríire. Ìwà tó lórí burúkú eléyìí tí ó lẹ́yìn tó gbé jáde. Orí ẹ̀ méjèèjì ti bàjẹ́. Èyí olórí burúkú yìí. Lizzy ló fẹ́ bá sọ̀rọ̀ àtàwọn tó ń tẹ̀lé. Sọjí, ò rí Sọjí bá sọ̀rọ̀. Olórí burúkú Dọ̀kásì tó máa fojú sunkún ọmọ ẹ̀. Ò rí yẹn bá sọ̀rọ̀. Ẹsàbọ̀dù, ò rí bá sọ̀rọ̀. Story tí Gistlover gbé jáde nípa Bíọ́dún, ò rí yẹn bá sọ̀rọ̀. Lizzy àtàwọn ọmọ ẹ̀ yẹn, ẹ̀ olórí burúkú. Sórí jẹ́jẹ́ mi máa jókòó. Sórí bóyá dárúkọ mi Lizzy. Fún gbòó tí ẹ̀ dárúkọ mi, tí ẹ ti kọ́kọ́ kọjá yìí ẹ̀. O ò ní lọ. Tó ẹ pé o fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mi ni, màá má wà fún ẹ, màá má wù ẹ pé kó máa kó sí ẹ lọ. Distraction ni wọ. Èmi mo lè ṣe show 1,000 hours non-stop. Ó ti jọ́ tí gbogbo yín bá mọ strength mi lè máa tó sá. Ẹ jẹ́ tẹ́ bá mọ strength mi. Ìwọ ò rí story Bíọ́dún tí Gistlover kọ. Lórí burúkú ọmọ. Kò sẹ́ni tó lè gba yẹ̀kíní yẹ̀bólẹ̀ lọ́wọ́ mi o. Àtàṣà mẹ́gun. Kò tí ì bàbá ńlá kú yín. Tó bá ti wá fún mi, màá dín gbẹ ni.
Àwọn followers ẹ̀ àti àwọn èèyàn tó ti tẹ̀lé rí, àwọn tó múra àti.
Ibi tẹ́ ti máa mọ̀ pé ó ń ṣe fracas dáadáa. Ṣé ó jọ Bísí àbí ó jọ Bísí? Ó ní àtàwọn èèyàn tó ti tẹ̀lé rí. Ẹ ti rí. Àtàwọn èèyàn tó ti tẹ̀lé rí. Ẹ rí bó jọ Bísí ni. Ẹ rí bó jọ Bísí. Ẹ for mentioning Lizzy and Lizzy followers, àtàwọn tó ti tẹ̀lé rí.
Èló ló gbà lọ́wọ́ Bísí? Olóṣì kò léyìn. Èló ló gbà? Ẹ máa gbọ́.
Tẹ̀lé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣe ti gbọ́?
Àti àwọn tó dàbí rẹ̀ tí wọ́n wà nínú Lizzy Anjorin.
Ẹ̀hẹ̀. So position wo ni wọ́n wà? Àtàwọn tó dàbí Lizzy, ó rí pé ó ti kọjá yẹ bóyá bá mi sọ̀rọ̀. Ìwọ tọ́lọ́hun ò ṣoore fún, ìwọ táyé ò yẹ, ìwọ táyé pé olórí burúkú olè ọ̀lẹ under fake account ló wà. Ìwọ náà borí ẹ ṣe rí bí orí yìí oníjogi. Níbo ni gbogbo eyín ẹnu ẹ travel lọ? Òrìbò kọ ṣé Jésù ló rán ẹ ṣẹṣá? Because Jésù gan betray ẹ o. Jésù gan fìdí ẹ múlẹ̀, ó ní ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ṣé èmi ló ń disguise fún? Ẹja gbọ́, ẹ̀yin warriors, ẹ máa wọ́n lépè ni o, because ó bu yín. Ẹ máa bá mi wọ́n ní èpè torí ó bu yín. Tó bá yẹ pé kò dárúkọ mi, mi ní dáhùn. Tí ò bá dárúkọ mi ní dá lóhùn. Oye yín. Bíbélì ni ẹ má ṣe jẹ́ kí àjẹ́ kí ó wà. Eléyìí olórí burúkú yìí, ẹ gbọ́, àtàwọn tó tẹ̀lé rí. Ẹ rò páyé yín ni mo wá, ẹ̀yin mo wá sìnkú àbí? No more fracas, no more war. Ẹ lọ get a life. Ó rí bí Gistlover ṣe lulẹ̀, ó rí bí Bísí ṣe lulẹ̀.
Ohun tí Olúwa sọ fún mi nípa rẹ̀ yìí ni pé tí tó mú kí gbogbo ènìyàn máa wò ó bí wọ́n ṣe ń wò ó, tó mú kí àwọn ènìyàn máa pe Lizzy Anjorin ní orúkọ oríṣiríṣi tí wọ́n.
Báwo ló ṣe kàn ẹ́? Olúwa ò ní kó lọ tẹpá mọ́ṣẹ́ tó o ṣorí bí apẹ̀rẹ̀ jógí. Olúwa yìí ò ní kó lọ wá ṣẹ̀ṣẹ̀. Èpè ní kẹ́ ẹ máa bá wọn. Èpè ní kẹ́ ẹ máa bá wọn.
Pè é tó mú kí àwọn ènìyàn máa wádìí pé kí ni tó wá ṣẹlẹ̀ sí irú arábìnrin yìí tó ń sọ̀rọ̀ látijọ́ ìtókọ̀ tí ò dákẹ́. Olúwa sọ ohun mẹ́ta fún mi tó ṣe Lizzy Anjorin.
Kò ní dà fún wa tọ́lọ́run ẹ̀yìn. Ẹ̀yin ìwà tọ́lọ́run tó purọ́ mọ́ ẹ, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni. Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni. Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ kanlẹ̀ dì. Ọlọ́run sọ mẹ́ta kan fún ẹ. Ẹ̀rù tí ẹ bá ẹ. Ó gbọ́ Lizzy Anjorin ò fìdí àlálẹ̀. Ẹ̀rù ò bá ẹ. Ọlọ́run èṣù wo ló ń gbénu ẹ̀? Ìwọ olè ọ̀lẹ, ìwọ alápá má ṣiṣẹ́. Olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ̀. Ó rí Lizzy ní sáìtì láàárọ̀ àná. Ó rí Lizzy nínú shopping mall ẹ̀. Ọlọ́run yẹn wá sọ fún ẹ pé kí wọ́n má jáde kó má lọ wábi iṣẹ́ ṣe. Jésù yẹn ló wá sọ fún ìwọ pé olórí burúkú kó tó ṣe mú bí àtẹ ọ̀run ńlá. Ìwọ náà wo bó ṣe rí, wo fọ́tò ẹ̀. Wo bẹ́ẹ̀ dàbí ṣìgìdì. Ó dàbí èrè, ó dàbí ìmọ̀kùmọ̀. Ẹ Lizzy ò dákẹ́. Kí ló kan Ọlọ́run tiẹ̀ pẹ̀lú dídákẹ́ tèmi? Torí Ọlọ́run ò rán iṣẹ́. Ọlọ́run èṣù, Ọlọ́run olè alátẹnujẹ ló rán iṣẹ́. Kò ń ṣe Ọlọ́run tó dá wa. Mò ń ṣe business mi. I'm doing my business. Báwo ni business mi ṣe affect ìgbésí ayé tiẹ̀ tó bàjẹ́? O mọ̀ pọ̀rọ̀ tó sọ yẹn, ó fi hàn wípé ẹ̀yin kan tẹ máa ń gba kọ́bọ̀kọ́bọ̀ lọ́wọ́ Lizzy Anjorin tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Tí àwọn tó dẹ̀ wà ní ẹ̀yìn ẹ̀ tí wọ́n ń tẹ̀lé, tí wọn ò bá kíyèsí ara.
Jésù náà ló sọ gbélé fún ẹ. O ò ní méèkì ẹ tó máa fi ṣánkù. O ò ní ẹ lè di mímú, ẹ lè mú mi dání láyé. Ìran ìyá láyà yín ò lè mú mi dání.
I'm out for you guys with full force. I have waited for years. I have endured. O mọ èjì mi nísìnyí. Wọ́n ní kékeré la ti ń pẹ̀kan òrókò. This is right time for me to destroy you guys beyond repair.
N tó lè dé bá ìgbẹ̀yìn wọn àti irú ẹ̀dá tó ń ṣe.
Ìwọ nìgbẹ̀yìn ẹ ti korò, ìgbẹ̀yìn ẹ ti bàjẹ́. Ìwọ nìgbẹ̀yìn ẹ ti tán. Ìwọ àtàṣàmì egun tó rán iṣẹ́ àtàwọn olórí burúkú tó parapọ̀ tó gbé kọ́ìnsì lé ẹ lọ́wọ́. Ó mọ̀ pé ìwọ tó bá wá fún mi, mọ̀ pé ìwọ tó láyà ni. Bó bá dẹ̀ ṣe láyà tó náà ló ṣe máa láyà gbèpè. Àwọn tó ra fimílẹ̀ tó ń wò mí from afar yẹn, ó rò pé wọ́n gbọ́n ni. Wọ́n gbọ́n, wọn kò fẹ́ forí wọn gbèpè ni. Bísí.
Bí wọ́n ṣe ń ṣe yìí, n tó lè dé bá ìgbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀.
Ok, ìgbẹ̀yìn ẹni ó máa ṣorí burúkú ni. Ìran gúnugún òkè ń kádùn o. Àti wo àtẹni tó rán ẹ jáde, ẹ máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kúrò láyé ni. Àti wọ́ àtẹni tó rán ẹ wá, àdàbíjà ò jẹ́ pé wàá sọ́fà o, wàá sọ́fà kúrò láyé ni. Wàá sọ́fà, ebi á pa ẹ́, wàá ṣẹ̀ sí àṣìta ìbọn á bà ẹ́ yàsín. So nísìnyí Lizzy tó ń dífẹ́ndà rẹ̀ níwà tó ń wù ó dáa, àbí gbàtẹ́ ẹ̀ ṣe ó tún ti wọlé gbẹ́síkẹ́lẹ́, ó tún ti wọlé gbóskóló, ó tún ti wọlé gbẹ́síkẹ́lẹ́. Ìgbà yẹn wá Lizzy dàbí èpè ní gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ kàn máa bá mi rọ́ èpè fún, ẹ kàn máa bá mi rọ́ èpè fún. Sọjí kíyèsára, níbo ló ti rí fídíò yìí?
Ìwọ yẹ kí ni olórí burúkú.
Sọjí kíyèsára yìí ò nọ́mà.
Wáyé má ṣe.
Níbo ló ti rí?
Òǹkà àkọ́kọ́ tí Lizzy Anjorin ní tó mú kẹ́yìn èèyàn máa wò bí ẹni pé irú kí ló dé báyìí, ṣé kò lọ́kọ tí ó lè bá sọ̀rọ̀ ní?
Ẹ olórí burúkú nìyá tiẹ̀, olórí burúkú nìyá tiẹ̀. Ó mọ̀ pé wo òṣìṣẹ́ owó rí, olórí burúkú. Ó ò ní jèrè, ó máa bàjẹ́ fún ẹ̀dọ́jọ́ alẹ́ ẹ̀ ni. Ó máa ṣorí burúkú ni àdàbí tó bá jẹ́ òtítọ́ ló gbé wá. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ló gbé wá, orogodo ayé á lù fún ẹjọ́. Ní ọlá gbogbo ibi tí wọ́n ti ń wo àwòrán ẹ̀ yìí, àwòrán ẹ̀ yìí, ọmọ aráyé ò tún rí sí nǹkan tó dá mọ́. Ìbànújẹ́ náà máa rí àwòrán ẹ̀ sí. Ẹ jẹ́ kí n lecture yín, warriors. Bíbélì sọ pé ẹ má ṣe jẹ́ kí àjẹ́ kí ó wà. Bíbélì tó ní ẹ má jẹ́ kájẹ́ kó wà, ó mọ nǹkan tó ń sọ. Ṣé ń gbọ́? Ìsìn ni Lizzy ò lọ́kọ, ayé ń wò báyìí pé ṣé kò lọ́kọ ni. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Ṣé kò sẹ́ni kankan tó lè ṣe kíní kan ní irú kí ló ṣẹlẹ̀ yìí gan?
Irú kí ló ṣẹlẹ̀ sí ìyá aláìyá ẹ̀ tó máa fojú sunkún ẹ̀? Ẹ jẹ́ ń wá èèyàn kọ̀ọ̀kan bá mi wá details ẹ̀. Wọ́n ti fún mi details ẹ̀ dò. O ṣé, ọmọ tí bá ń gbé details ẹ̀ wá. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Mo ń bọ̀. Mo ń gba details ẹ̀ lọ́wọ́ ni. Bá mi get more details of this girl. Bá mi get full details ẹ̀, full details ẹ̀. Bá mi get ẹ̀. Mo ráwọn details tó send sí mi. Bá mi get full details ẹ̀. Gbé full details ẹ̀ wá.
Ó ní pé Lizzy Anjorin jẹ́ ẹ̀dá tó ń bínú.
Ẹ nígbà tí wọ́n fi gbà tán fi ibi tí Jésù ti ń sin Ọlọ́run, nígbà tí wọ́n fi ibẹ̀ pa àtẹ, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Sherifat Gafar mo want, nígbà tí Jésù tó bá wọn nílé bàbá ẹ̀ tán fi ń pàtẹ, kí ló ṣe fún wọn? Èpè ní kẹ́ máa bá mi ṣe fún èpè. Mo ti ní kọ́ dìgẹ̀ fún, ti ń dìgẹ̀ wá fún mi.
Jù Oníbínú gbígbóná, oníbínú àbíjù.
Olórí burúkú ni ẹ tó máa ṣòfò ẹ̀mí. Tó bá bímọ, wàá fojú sunkún gbogbo ọmọ ẹ. Olórí burúkú ẹ. Ńgbà tí Fọlá lọ gbé voice note Mr. Lawal wá, Lizzy oṣù oníbínú gbígbóná àbí? Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ láàárọ̀, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ lọ́sàn-án, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ lálẹ́, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ ní gbogbo ọjọ́ táyé bá, ní gbogbo ọjọ́ tọjọ́ táyé bá ń jáyé, tọ́run jẹ́ ọ̀run. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ọmọ aráyé ò tún ní kí ìwọ àtẹ̀tọ́run ẹ̀ jáde kú oríire mọ́. Ńgbà tẹ́sábọ́ọ̀dù ń fi mí pawó tó ń parọ́ mọ́ mi, ńgbà tí Gistlover ń parọ́ mọ́ mi, ńgbà tẹ́sábọ́ọ̀dù búlẹ̀ Aláàfin of Ọ̀yọ́ títí títí tọ́lá Aláàfin of Ọ̀yọ́ kú, Ẹsábọ́ọ̀dù tún jáde wá fòkú ẹ̀ṣẹ̀ sí. Ìgbà yẹn mi ò ṣe oníbínú. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Àti ìwọ àtẹni tó rán iṣẹ́, wọ́n máa fojú sunkún yín nínú ọdún yìí ni. Ṣé gbọ́? Ó ló ní bínú gbígbóná nígbà tí mi ì jẹ́ kán bà tèmi jẹ́. Bísí lòun láṣìírí, àjẹ́ kí Bísí gbàṣírí, àjẹ́ kó gbàṣírí kó kanlẹ̀ agbóríjìnà àfi tí ń dì. Ẹ̀rí kan desperate.
Ṣe rí, ìbínú méjì ló wà. Ìbínú àkọ́kọ́, ó ní ìbínú tí ènìyàn máa wá bí.
Irú ìbínú wo ló mú Dọ̀kásì tí mi ò rí rí, tó ṣe ṣóò tó lé mi mo fìyà mi ṣògùn owó? Irú ìbínú wo ló mú Dọ̀kásì? Irú ìbínú wo ló mú Sọjí tó ní gbogbo ọmọ tó tara òun jáde máa kú, tó tú ọ̀dà pósí? Irú ìbínú wo ló mú Ẹsábọ́ọ̀dù tẹ́sábọ̀ sọ pé gbogbo ọmọ tó tara òun jáde àtàwọn ọmọ ọmọ òun máa kú? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Irú ìbínú wo ló mú Fọlá tó parọ́ fún gbogbo àgbáyé bálájì ló lọ́mọ mẹ́rẹ̀ẹ̀rin, tó dẹ̀ sọ fún gbogbo àgbáyé pé Aláàjì bóun ṣe mítìn, bóun fẹ́ wá gbá Lizzy? Ó mọ̀ pé pàálẹ̀ ní pàálọ́là tójú náà ò bá fọ́, ràbàràbà ló ń dà. Mélòó nínú yín ló jáde? Ó fẹ́ kí n lọ fáwọn Kìrìsìtẹ́nì, mi ní lọ fún wọn, máa lọ fún ẹ àtẹni tó rán iṣẹ́. For the fact pé ààrẹ any Christian or any Muslim láti dá ẹ̀yin olórí burúkú blackmailer ìdúró, kò sí fọ́ọ̀mù tó lè wá. In fact, o ò bá lọ wọṣọ oògùn, wàá máa gba ìpè níbi ní kíkorò ni. Olọ́lọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀, àmọ́ Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́dọ̀ lórí Sọjí Dọ̀kásì, Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí Àṣàmẹ́gun Bísí. Àbúrò Bísí lélẹ̀, ẹ̀rọ ojú ẹ̀ ní fámílì àwọn Bísí lélẹ̀, fámílì Bísí lélẹ̀. Dọ̀kásì ló ń ṣe gbogbo iṣẹ́ yẹn. Fámílì iṣẹ́ ẹ̀ dá mọ́ ni. Fámílì Bísí lélẹ̀, ẹ̀ rojú ẹ̀ ní ẹ̀rí pé ó jọ Bísí ni. Tẹ bára kọ bí Bísí tó wà Nàìjíríà, ẹ mọ̀ pé fámílì Bísí ni. Ẹ lọ wo àwọn fọ́tò ẹ̀gbọ́n Bísí tí Sọjí gbé jáde, lára àwọn ọmọ ẹ̀gbọ́n Bísí lélẹ́yìn náà. Ó wá lo scope fún wa ni. Ẹ̀rí pé lórí burúkú ti sunkún, ojú ẹ̀ ti yọ. Ẹ bèrè pé church wo lórí burúkú ti ń ṣe born again. Ẹ pàtẹ́wọ́ fún mi jàre, ẹ pàtẹ́wọ́ jọ. Ẹ̀yin ò rojú ẹ̀ ni, ọmọ ẹ̀gbọ́n Bísí lélẹ́yìí. Ẹ mọ̀ pé ńgbà tí Bísí ń ṣe ságà yẹn tó gbé vulnerable moment mi síta, èmi ò bá dákẹ́ ni.
Kò ní sọ̀rọ̀ síta. Àwọn kan máa ń bínú, wọn kì í sọ̀rọ̀.
Lágbo òṣèré wèrè lélẹ́yìí.
Ìbínú ẹlẹ́ẹ̀kejì ní ìbínú ọlọ́rọ̀ tó yẹ pé tí wọ́n bá ti ń bí ènìyàn, gbogbo tó wà lọ́kàn ẹ̀, gbogbo tó wà lẹ́nu ẹ̀ á bẹ̀rẹ̀ sí ìdálẹ̀ lóríṣiríṣi. Ṣe rí ìbínú àkọ́kọ́ tí wọn kì í lè sọ̀rọ̀ yìí tán máa ń bí sínú yìí, ó dára ní ọ̀nà tó pọ̀.
Tó máa ń bí sínú bíi Bísí tó lọ gbé ẹ wá, gbogbo concept yẹn ló yé mi. Bí sínú àbí tó dàbí Bísí, Àti Dọ̀kásì olórí burúkú awáyé má ṣe rere ọmọ tó lọ gbé ẹ wá. Jẹ́jẹ́ mi ni máa jókòó. Lísìn ọ́n, ó mọ oògùn tí mo ṣe ń sìn ni. Tó bá ti dárúkọ mi, tó bá ti wá fún ẹ, tí ẹ ti tán. Oògùn tí mo ṣe ń sìn ni ó dẹ̀ ń jẹ́ bàjẹ́. Tó bá ti wá fún mi báyìí, tó bá ti wá fún ẹ, ó ti tán fún ẹ. O ò ní ràánú gbà mọ́ láyé. Sòmákọ̀ gbà ẹ nímọ̀ràn. Ibi tó bá ti ń dárúkọ Lizzy, ọ̀rá filẹ̀. Lẹ́yìn kó dárúkọ Lizzy, mo fẹ́ ra lẹ̀, mo fẹ́ raṣọ. Tó bá ti ṣe fracas tó ń ṣàbó, bá ti dárúkọ Lizzy, tó bá ti dẹ́ lóhùn báyìí, tí ẹ ti ta. Àbúrò àwọn ọmọ ẹ̀gbọ́n Bísí ni ẹ bá lórí ẹ̀bí àpò láìgì.
Bẹ́ẹ̀ ó máa ń ṣe àkóbá náà fún ẹ̀yà ara déédéé díẹ̀, torí téèyàn bá bí tó bá ti ń pẹ́ jù, ó lè máa mú oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ nínú ayé irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tó gbà dára kí ènìyàn bínú kó má sọ̀rọ̀, òun ni wípé n tí o wí, ayé ò ní kà sí ẹ lọ́rùn, wọn ò ní rí ọ̀rọ̀ ẹnu ẹ gbámú. Then tó bá jẹ́ pé n tó ń bí ẹ nínú yẹn, n tí ẹni yẹn ṣe tó dùn ẹ, tó jẹ́ pé lóòótọ́.
Ọlọ́run ló máa ba tiẹ̀ jẹ́. Kóṣù tàwa náà tó parí, Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. So Bísí tó lóun láṣìírí mi lọ́wọ́, afọ́jú lòun ní òwò mi lọ́wọ́. Sọjí gbá àwọn ọmọ rẹ̀ ṣépè kí n gbé sínú. Ẹ lọ bá mi dígì olórí burúkú ìwà ẹ̀mí àfẹ́ bọ́ ní ọwọ́ mi tí bá gbáyé ẹ̀ mú. Àwọn tó ti tẹ̀lé Lizzy rí, àwọn tí Bísí ń lára wọn bíi tèmi sọ nation àbí.
Lórí bẹ́ẹ̀ bó ṣe sọ, bó ṣe rò lọ́kàn tó fi ń bínú yẹn, ìgbéléjà máa ń yá. Ọlọ́run tètè máa ń gbìyànjú níjà tẹ́ni Yorùbá sọ̀rọ̀. Ṣẹwárẹ́ tó bá ń bínú, àwọn oníbínú ẹ.
Olórí burúkú títí ẹ, ṣọlọ́ ń gbé wọn jà, ṣọlọ́ ń gbé wọn jà.
Ọlẹ́jọ́, oníbínú ọlọ́rọ̀ sísọ, tí àwọn bá ń bínú, yálà wọ́n ṣẹ̀ wọ́n tàbí wọn ò tiẹ̀ ṣẹ̀ wọ́n, tí wọ́n ṣàrí nǹkan yẹn tẹ́ pé ìbínú ni, bóyá tí wọ́n ka ẹ̀sùn tí wọ́n kà sẹ́ni yẹn lẹ́sẹ̀, bóyá kì í ṣe nǹkan tó ti ẹ̀ rí bẹ́ẹ̀.
Ẹ bíi tí Bísí kà sí mi lẹ́sẹ̀ àbí èmi ò bá dákẹ́ torí Bísí ń ṣe fracas, àwọn ẹ̀sùn vulnerable video. Ìgbà tí mo ṣe operation tí Bísí ní fóun tí mo gbé fún, tí mo ní kó delete, tí ó delete, tẹ́kọ̀ ní Bísí fi sọ fún mi pé mi Àríkẹ́ ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ ìgbà wo lẹ́yìn pé kí ni ẹ bọ̀. Ṣé ẹ gbọ́ lórí burúkú o? Ṣé ẹ gbọ́? Ẹ̀mí àṣà mi gbọ́n fẹ́ bọ́. Ṣé ẹ rí wọn o?
Kan kò rí bí àwọn ṣe rò ó tí wọ́n fi ń bínú yẹn, ṣùgbọ́n gbogbo tí ó wà lọ́kàn wọn tí wọ́n ti sọ, ó máa ń jẹ́ kí ayé mọ bí ènìyàn ṣe tó.
Òun náà ni wọ́n fẹ́
Tó bá jẹ́ tí wọ́n rò kó tóbi gan-an ní ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n á mọ bó ṣe mọ bí àṣẹ ò tiẹ̀ tó nǹkan kan bẹ̀. Ó máa ń jẹ́ kí ayé rí ọ̀rọ̀ ẹnu ènìyàn gbámú, wọ́n máa ka ẹ̀sùn oríṣiríṣi.
Báwo ló ṣe kàn yálà yá ẹ̀ tó máa gbé ẹ sí? Ó máa ṣòfò ẹ̀mí o, ó máa fọjọ́ lọ́jọ́ kánjú kúrò láyé. Èyí tí ì jẹ́ nǹkan aláta lénìí, èyí tí ì jẹ́ nǹkan aláta, ó máa ráre kú ni. Ìwà àtẹni tó gbé ẹ jáde, ó máa ráre kú. Fún pé o dárúkọ mi, o ò tún mọ̀ ṣe mọ́ lójú aráyé, o ò tún jẹ́ èèyàn mọ́ lórí ẹ̀. Ọmọ aráyé ò tún kí ẹ kú oríire mọ́. Àti wọ àtẹni tó rán ẹ jáde, àtẹni tó ń bá ṣiṣẹ́, àtẹni tó ń ṣiṣẹ́ fún, àtẹni tó ṣonígbọ̀wọ́ yín lọ́la ọjọ́ èní, lọ́la pé irú ọjọ́ èní yìí ò tún wáyé mọ́. Ọmọ aráyé ò tún kí ẹ kú oríire mọ́. Ìwọ àtẹni tó rán ẹ jáde, agbára àwọn tó nílé ayé.
Wọ́n máa ń kà síyàn lẹ́sẹ̀. Ó dẹ̀ máa ń fa ọwọ́ ìgbéníjà Ọlọ́run sílẹ̀, kò ní jẹ́ kí Ọlọ́run lè dá sí.
Bẹ́ẹ̀ gbọ́ lórí
Tó o bá ti bínú, tó o ti sọ̀rọ̀ wá, N tó gbà nínú ẹ̀ náà ló ti gbà yẹn torí kò.
ẹ gbọ́. Nígbà tí mo sọ̀rọ̀, Kí ló táyé Ìsọjí ṣe padà bàjẹ́? Nígbà tí mo sọ̀rọ̀, kí ló táyé Dorcas fi bàjẹ́? Kí ló táyé Gistlover fi bàjẹ́? Kí ló máa yí àṣàmọ́ egun bísí tó fi bàjẹ́? O rí pé kò ní dáa fún ẹ, pé kó máa ṣorí burúkú kù ni. Ayé ò rí ẹ̀ sìn yìí o. Ní ṣe máa ṣe proper show fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ máa gbé jáde, bàbá ẹ̀ máa gbé jáde, máa rún ẹbí yan rí bí ẹ̀ wàá sá eré. Àwọn family member ẹ̀ máa kọ́kọ́ dà wọ́n sí wàhálà náà. Wọ́n jẹ́ ń parí show ẹ̀ kó o bí ṣe máa dà àwọn family member ẹ̀ sí wàhálà tí wàá wá mọ bó ṣe rí. Màá jẹ́ sórí inú gbogbo nǹkan tó ti ṣe fún mi bí inú 1 million kan tó ti ṣe fún mi, màá kọ́ mú inú 1%, màá là sí 100, màá wá fún ẹ ní 1%. Wàá mọ bó ṣe rí lára.
Gbèjà ara rẹ̀. Lizzy Anjorin jẹ́ ènìyàn tó ń bínú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ o?
Ìbínú ẹlẹ́jọ́, ìbínú ẹlọ́rọ̀, ó ní Lizzy Anjorin ìbínú.
Ṣé ń gbọ́?
Nítorí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ní pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látijọ́, even tá a bá rẹ́ni tó ṣẹ̀ ní tòótọ́, bóyá wo ò rí ìsàlẹ̀ bọ́rọ̀ ṣe rí.
Ṣé ń gbọ́? Ṣé ẹ̀rọ lórí burúkú, òun ò rí sàlẹ̀. Onítàbárẹ́ni tó ṣẹ̀ ní tòótọ́. Ṣé ń gbọ́? Dorcas, ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ́. Dorcas. Dorcas, ó mọ̀ pé mo sọ fún ẹ, o mọ̀ mí nìkan bá sọ pé èèyàn tó kòrókòdó kòrókòdó, o mọ̀ mí nìyẹn. Sórí ẹ̀yin kan wà dead on arrival ní Dorcas, o lè rí àánú gbà mọ́. Bó bá wùn ẹ́, lọ gbé Jésù wá. Jésù kò ní support orí burúkú tó ti ṣe. Ìgbà tó ń gbowó gbé skélé tó ní bàbá ẹ̀ olórí burúkú, bàbá ẹ̀ tó ṣánkú àti ìyá ẹ̀ Adébísí oníwárápá, tó bẹ̀ sí ní gbé wọn ṣépè. Òun mọ̀ pa warriors, ẹ máa bá mi da èpè bò. Èpè la lè fi ṣẹ́gun yìí, èpè ní ìpín ńláńlá. Ẹ máa bá mi da èpè bò.
Bóyá ní tó wà lókè làkàntì ẹ̀ ń wò, bóyá wọ́n ṣẹ̀ ní tòótọ́, kò ní sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí àwọn ẹni bẹ́ẹ̀ yẹn tí wọ́n ṣẹ̀. Kí nìdí ni?
So kí ló wá ṣẹlẹ̀ sáwọn ará Tom Jones? Kí ló ṣẹlẹ̀ sí Dorcas? Kí ló ṣẹlẹ̀ sí Sọjí? Kí ló ṣẹlẹ̀ sí Sàríyọ ẹnu oṣù? Kí ló ṣẹlẹ̀ sí Gistlover?
Pé ó ti sọ ohun tó yẹ kó sọ, ó ti wùwà tó yẹ kó wù, ó ti ṣe ní ọ̀nà tó fi lè gbẹ̀san fún ara rẹ̀. Kò fún Ọlọ́run ní ọ̀rọ̀ sọ, kò fún Ọlọ́run láti ṣe ìdájọ́.
Jésù ò ṣe fún èṣù ní ọ̀rọ̀ sọ. Kí ló dé tí ńgbà tí Jésù tó bá wọn tó ta ata nílé bàbá ẹ̀ létí ò ṣe fún Ọlọ́run sọ, létí Jésù ṣe fi padà ẹrù wọn nù? Bẹ́ẹ̀ ṣe dọ́gbọ́n pa Jésù rí. Mo bọ̀ wá ṣe fún ṣòfò ẹ̀. Wọ́n ti lọ bá mi wádìí ẹ̀ wá, ẹ̀mí á gbóná.
Ó ti ṣépè gbogbo tó lè ṣe, ó ti lọ lé ẹbẹ aláwo, ó ti bí àwọn àfáà.
Ṣé ń gbọ́? Ilé aláwo ti gbé àwọn àfáà. Ṣé ń gbọ́? Ṣé rí pé kọjá yẹ?
Kò jẹ́ kí Ọlọ́run tiẹ̀ lè dá sí ọ̀rọ̀ yìí náà pé bóyá kí Ọlọ́run wá kó gbà ọ̀rọ̀ náà lọ́wọ́ rẹ̀.
Ṣé ń gbọ́?
Òun ló ń ṣe nǹkan rẹ̀ nítorí pé inú yẹn ń rú, inú yẹn ń gbóná ní gbogbo ìgbà. Nǹkan àkọ́kọ́ tó ṣe Lizzy Anjorin tẹ́yìn èèyàn fi ń wò lórí social media tẹ́sẹ̀ ń wò yẹn, ó ní pé ó ń bínú jù, inú ẹ̀ ń rú ní gbogbo ìgbà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Irúfẹ́ irú ẹni tí inú ẹ̀ bá dẹ̀ ń rú tó ń bínú jù yìí, ó jẹ́ ewu tó ní agbára fún àgọ́ ara.
Ṣé ń gbọ́?
Tẹ́yìn ẹ̀ bá jẹ́ ẹni tó ń bínú ní gbogbo ìgbà, tó ṣà ń pariwo ní gbogbo ìgbà, tó ṣà ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà, ọ̀rọ̀ ìbínú gbogbo ìgbà, ó jẹ́ ewu.
Kí ló dé tí Jésù ò ṣe handover igi ọ̀pọ̀tọ́ fún Ọlọ́run kó dájọ́? Kí ló dé tí Jésù tó ṣe ṣépè fún igi ọ̀pọ̀tọ́? Kí ló dé tí Jésù ṣe ṣépè fún igi ọ̀pọ̀tọ́? Kí ló dé ìgbégégùn? Kí ló dé ìgbégégùn? Ayé ò rí ẹ̀ ń sìn o.
Ewu fún àgọ́ ara.
Tó jẹ́ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀ sí ẹni yẹn gan, bóyá kò tiẹ̀ jẹ̀bi tẹ́lẹ̀, wọ́n á rò pé ọwọ́ àwọn tó ń bájà ló tẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ṣe é tó ẹ fi ń rí tó ń ṣe bó ṣe ń ṣe yìí, kí n tó padà wá sọ irú tó máa ń ṣẹlẹ̀ sírú wọn tó bá yá.
Ṣé ń gbọ́?
Ó jẹ́ ẹni tí ò ní ìdáríjì. Gbogbo ẹ̀dá tí ò bá ti ní ìdáríjì láyé, ọ̀rọ̀ kì í tán nínú wọn.
Kí ló dé tí Jésù ò ṣe dáríjì èṣù? Ìwọ ń sìn ó wérí, ó ṣàtàrí bí ọpọ́n ọfà. Kí ló dé tó ò ṣe lọ sí ọ̀dọ̀ àwọn tó ń bọ èṣù lénìí? Kí làwọn tó ń bọ èṣù ṣe fún ẹ? Àwọn babaláwo àdúgbò yín, kí ló dé tẹ́ ṣe castigate wọn? Ẹ̀ṣẹ̀ wo náà ṣẹ̀ wọ́n?
Tó bá dẹ̀ wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bírú títí ẹ̀ yìí, ojoojúmọ́ la máa rántí, ojoojúmọ́ la máa sọ.
Ṣé ń gbọ́?
Gbogbo ẹni tí ò tí ì sọ títí ẹ̀ lọ́wọ́ báyìí.
Kí ló dé tí mi ṣe sọ ti mọ̀mí Adébímpé? Kí ló dé tí mi ṣe sọ ti ìyá ọba ńlá? Kí ló dé tí mi ṣe sọ ti brọ́dà mi, Uncle Sunday Ẹ̀pàgbò? Kí ló dé tí mi ṣe sọ ti ọ̀pọ̀lọpọ̀ èèyàn? Àwọn tó jẹ́ olólùfẹ́ mi tó ń wò mí lénìí, ọ̀pọ̀lọpọ̀ ti fìgbà kan ṣe bí ẹni tí ò ní gbàgbọ́ nù mí lénìí. Nígbà tó ń rí òtítọ́, wọn tẹ̀lé mi. Kí ló dé tí wò ó ṣe sọ̀rọ̀ bí Gistlover ṣe fẹ́ dalé ibi ọdún òkè òwúrú? Wàá jẹ ìyá o, àwa sọ́fà gan. Ah, tí n bá mú ẹ, wàá sọ́fà, wàá sọ́fà gan o. Ah.
Tó fi mọ́ ọkọ ẹ̀ nínú ilé.
Ṣẹgbọ́n.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ ní nǹkan.
Ṣe rí pé òun ló tún lọ ta sí ọkọ mi? Ṣe rí pé òun ló lọ ta sí ọkọ mi?
Tẹ́jọ́ jà papọ̀, tó dẹ̀ sì ń gbèjẹ lọ́wọ́lọ́wọ́ sí i, tàbó sì ń sáyé wà ní sáyé lọ́wọ́lọ́wọ́ sí i, ẹ̀yẹ tí mo pẹ́ ti ṣẹ̀ ẹ́ rí, ẹ lọ múra ti yín náà sílẹ̀.
Kúkú sọ pé Dọ̀kásì àti Bísí ló gbé ẹ wá. Sọ pé Dọ̀kásì àti Bísí ló gbé ẹ wá, àmójú kúrò lọ́rọ̀ ẹ̀. Ẹ̀yin èèyàn, wọ́n rán wá ni àbí Jésù ló rán wá?
Tẹ́ ẹ bá kọ̀ tí ẹ sọ fún pé tó ń ṣe ò dáa, tàbí kẹ́ ẹ padà lẹ́yìn rẹ̀.
Ìwọ ò ṣe sọ fún mi, ìwọ ò ṣe ní kàn padà, ìwọ ò ṣe lọ fi mọ́tò yí wọn padà, àbí kí wọ́n pè ó ní nọ́mbà mi ní kàn fún ẹ nọ́mbà mi, pè mí kó sọ fún mi pé nǹkan tí mò ń ṣe ò dáa. Ìwọ sọ fún mi bẹ́ẹ̀ pé nǹkan tí mò ń ṣe ò dáa. Ọlọ́run, àwọn pípọ̀ yìí mẹ́.
Ẹ lọ múra tọ̀dọ̀ yín náà sílẹ̀, torí pé ẹ̀dá tí ò bá ní ìdáríjì, tí ò bá ti ní ìdáríjì láyé yìí, Kò sí ní tó bá báyàn rìn fún ọdún 10, téèyàn bá ṣẹ̀ fún 10 years, ó sì ń bọ̀ wá gbẹ̀san.
Ṣé ń gbọ́?
Mo fẹ́ kẹ́ ẹ rántí nígbà tí ọ̀rọ̀ ọkọ
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
ẹ̀ tó fẹ́ ìṣẹ̀lẹ̀, Alhaji Lateef yẹn, gbogbo nínú àwọn
Ìwọ tún mọ orúkọ ẹ̀ rí ilé, ó mọ̀ pàlájì Lateef lórúkọ ẹ̀. Ẹ̀ẹ́, wonderful. Ẹ̀ẹ́, òkìkí ọlá, ẹ má rẹ́rìn ara ipa fi ń ṣe ẹ̀yẹ. O tún mọ̀ pàlájì Lateef lórúkọ ẹ̀. Ẹ̀ẹ́, wonderful. Ah, ah, ah. Ó mọ̀ pàlájì Lateef ni. Ẹ̀ẹ́.
Tá a gbọ́ lórí social media, lórí kíní tí Fọlá tó play, ẹ̀mọ̀pálájí yẹn náà sọ àwọn ọ̀rọ̀ kan.
Kíní tí Fọlá play yẹn, kíní tí Fọlá play yẹn, kí ni Bíbélì sọ nípa ẹ̀dá tó bá ṣe irú nǹkan tí Fọlá play? Kí ni Bíbélì sọ nípa ẹ̀dá tó bá ṣe irú nǹkan tí Bísí ṣe? Kí ni Bíbélì sọ? Mo báǹkì bàbá mi, ẹ̀ kéré òkú délé. Ní gbogbo ìgbà tẹ́ bá ń wá olùrànlọ́wọ́, ìrànlọ́wọ́ á dìde fún yín nígbà ìgbà. Mo báǹkì, ẹ̀ ní dáṣayé o, ọ̀run á bá mi pèsè fún yín, ìrànlọ́wọ́ á dìde fún yín níwájú, lẹ́yìn, lókè, láàrin, nílẹ̀. Mo bank, ẹ̀yin àti gbogbo warriors pátápátá, dúdú á ṣe yín lóore, funfun á ṣe yín lóore, ọmọdé á ṣe yín lóore, àgbà á ṣe yín lóore, ọmọdé á ṣe yín lóore, àgbà á ṣe yín lóore, obìnrin á ṣe yín lóore, ọkùnrin á ṣe yín lóore. Mo banks, àbẹ́ẹ̀ rí pé wonderful lélẹ̀. Ó dárúkọ Alhaji Lawal, ó dárúkọ Lizzy Anjorin. Ẹ bá mi bí pé ohun tí Fọlá Sàríyù wá ṣe, kí ni ègún tó.
Tó wà lórí Fọlá Sàríyù nínú Bíbélì, ẹ bá mi bèrè lọ́wọ́ òun pé ọ̀rọ̀ tí wọ́n wá sọ yìí, ṣe mọ̀ pé Bíbélì sọ wípé ó ní a ó pa ètè àwọn alárekérekè mọ́, a ó ṣá wọn sínú túbú, a ó kó wọn sínú iná ìléru, wọn ó sì jó títí àìnípẹ̀kun. Ó mọ̀ pé ètò wá ṣe yìí, Bíbélì gbé ẹgẹ́gùn tó korò, ègún yìí ò dẹ̀ ní kúrò ní ayé ẹ̀ tọmọtọmọ ẹ̀. So ó dá Fọlá mọ̀. Wonderful. Ó rántí ìgbà tí Fọlá gbé voice note wá. Wonderful. A ní kúrò lórí voice note Fọlá yẹn. Ohun tó bá ti mú Fọlá tó ṣe death certificate, ohun tó bá mú Fọlá tó bá sọ wípé òun àtàlájì jọ plan páwọn wá gbá mi ní vulnerable moment mi, tọ́ta mi wà láàrin ikú àti ìyè, ikú lè rẹ̀ ẹ̀ṣẹ̀ ìwọ àti gbogbo yín tẹ́ wà nídìí aburú. Ikú lè rẹ̀ ẹ̀ṣẹ̀ yín, ikú àìtọ́jọ́ àti àìtóṣù lè rẹ̀ ẹ̀ṣẹ̀ gbogbo yín. Kò sí ìdáríjì fún Fọlá, kò sí ìdáríjì fún ìwọ, kò sí ìdáríjì fún gbogbo ẹ̀dá tó ra fóònù fún Fọlá, kò sí ìdáríjì fún gbogbo yín. Ọlọ́run ò lè dáríjì yín. Torí pé olórí burúkú Fọlá tó máa fojú sunkún gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara ẹ̀ jáde. Mo mọ role tí mo play nínú ayé ẹ̀, even when Lawal knew that he did not father any child from the four children. For that reason alone, kò sí ìdáríjì. Do you know what it means? Kó o sọ pé ìwọ àtọkùnrin ẹ jọ pàdé àpò pọ̀, ẹ fẹ́ gba obìnrin ẹgbẹ́ ẹ̀. O mọ̀ pé life torture ní Fọlá fún mi ni. O mọ̀ pé life torture ló fún mi. O mọ̀ pé gbogbo show tí Dorcas ṣe, o mọ̀ pé life torture ni. Gbogbo nǹkan tí Gistlover ṣe, o mọ̀ pé life torture ni. O mọ̀ pé fún Sọjí láti sọ pé àwọn ọmọ òun ò ní pé 20 years tó máa fi kú, fún Sọjí láti jẹ́ ká mọ̀ wípé gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara Fọlá Sàríyù ọmọ Lálùdé jáde pé wọn ò ní pé 10 years tí gbogbo wọn máa fi ṣọ́kù. O mọ̀ pé life torture ni. O mọ̀ pé life torture ni. O mọ̀ pé fún Fọlá láti lọ ṣe death certificate, fún Fọlá láti sign letter of death fún òun àti àwọn ọmọ rẹ̀, o mọ̀ pé life torture ni. Fún àwọn kan láti wá máa gbé Fọlá kiri nínú ayé, láti jẹ́ ká mọ̀ pé àwọn náà ra fóònù fún Fọlá, o mọ̀ pé life torture ni. O mọ̀ pé nǹkan tó worst jù láyé òun ni kó rìn ní àforífojì ikú. Gbogbo ẹ̀dá tó ṣoore fún, kó wá rí i pé àwọn náà mú ìdàdá ní tó fẹ́ pa ẹ́. O mọ̀ pé bí Bísí Wellington bó ṣe gbé vulnerable video mi síta, o mọ̀ pé life torture ni. Fídíò yẹn jẹ́ kí n rántí nígbà tán ní kí àwọn family mi sign pé mo lè má jáde lóòyẹ̀, tí Dorcas dẹ̀ ń ṣe show fún mi lọ, àti Sọjí non-stop àti Esabod. O mọ̀ pé life torture ní k'Esabod gbowó tán, Esabod dẹ̀ purọ́ mọ́ mi pé mo gbé ẹjọ́ colleague mi wá. Àti Bísí àti Esabod, wọ́n dẹ̀ cut fídíò yẹn, wọ́n dẹ̀ gbé fún ẹni yẹn. Ẹni yẹn wá lọ sí police station, wọ́n wá fi ọlọ́pàá 18 gbé mi nínú ilé. Ọlọ́pàá yẹn wá fi ìpá já ilẹ̀kùn lọ́jọ́ náà lọ́hùn. Ilẹ̀kùn yẹn dẹ̀ ba Florida ti Àríkẹ́. Mi ò ní dáríjì yín. That is the truth. Mi ò ní dáríjì yín. Àdàbí tó bá jẹ́ pé ńgbà táwọn ọlọ́pàá yẹn wọ ibi, nígbà tí wọ́n wọlé, ilẹ̀kùn tí wọ́n fipá sí kò bá Florida, kò dẹ̀ bá Àríkẹ́, àdàbíjà ò jẹ́ pé tó bá jẹ́ pé tòótọ́ lọ̀rọ̀ tí mo sọ yìí, ayé ò ní gbọ́ yín mọ́. Gbogbo yín tẹ́ dìde ogun yẹn sí mi. Àdàbí tí ń bá ṣe yìí, Àdàbí tí n bá ṣe irú ẹ̀ fún yín. Wọ́n tún wá ń gbé mi lọ sí station. Mo wá pe Bísí. Bísí tún wá update sí fún the same people tí mi ò dẹ̀ mọ̀. Mo rántí pé ìgbà tí mo dé station, tí mo fi chat èmi àti Bísí hàn àwọn ọlọ́pàá tán, wá rí stand mi, wọ́n wá sọ fún mi pé wọ́n fẹ́ lọ gbé Bísí. Mo wá ń bá Bísí bẹ̀bẹ̀. Lọ́ọ̀yà mi lọ́jọ́ yẹn wá sọ pé wáyé tí mo ṣe ń bá Bísí bẹ̀bẹ̀ pé kó lọ gbé Bísí, tó wá fẹ́ lọ gbé Bísí. Mo wá sọ fún lọ́ọ̀yà mi pé what if tí Bísí bá ń bá wọn ṣiṣẹ́ papọ̀, tó jẹ́ pé wọ́n fẹ́ record reaction mi láti gbé fún Bísí? And behold, they recorded my reaction and they gave it to Bísí. Ó mọ̀ pé emotional torture tẹ́ fún mi is beyond human. Fọlá àti ọ̀rẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá lọ pariwo olè lé mi lórí láàrin Ìdúmọ̀tà. Mo dẹ̀ ya vulnerable photo mi sí Bísí, vulnerable photo mi sí Bísí ní Ìdúmọ̀tà tí mo dágbére fún. Ó wá post ẹ̀. Gistlover wá sọ wípé mo jí gold. TVC wá ní mo jí gold. Ó mọ̀ pé life torture ni. Ẹ láwọ́ yín kẹ́ fún mi lò. Gbogbo yín lẹ máa fọjọ́ ọlọ́jọ́ lọ lẹ́yọ kọ̀ọ̀kan lójú ẹ̀mí mi tí màá jẹ́ àkàrà òkú yín. Downfall yín is giving me joy. Ẹ̀jẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àdàbíjà ò jẹ́ pé. O mo bá mọ̀ ẹ̀bọ ṣe ń bully mi ni. O mọ iye post tá mẹ̀bọ máa ń fún mi nìdé. Ok, ẹ̀yin fẹ́ máa gbélé ayé. Warriors, if Amebo comes for us, go for their favourite in their heartless way. Let it be tit for tat. Tó bá jẹ́ wípé gbogbo bí Bísí ṣe ń record mi, mi ò record Bísí in return, níbo ni bá fojú sí? Ah, nǹkan tó lè yọ ẹni pé tí mi ò bá mọ details ẹ̀. Nǹkan tó lè yọ àwọn tó rún ẹ jáde ní tí mi ò bá mọ details yín. O ò mọ bí ẹ ṣe ló ń lẹ court letter mọ́ ẹnu ọ̀nà ọ́fíìsì mi. Ẹ tún máa gbé sórí line. Gbogbo ohun tẹ́ ẹ ṣe yẹn ò ń ṣe ohun téèyàn lè dáríjì yìí. Ìbòlẹ̀ bá Àǹtí Aulat délé ni. Àǹtí Aulat is doing well. Mommy Fumi Beauty World, they are all doing well. All of them are doing well. Ìbòlẹ̀ bá wọn délé ni. Ẹ kò sí dáríjì o, kò sí dáríjì. Ẹ̀yin náà ò dáríjì mi. Ebe ilẹ̀ ń blog mi, ń tẹ́ ẹ sọ ni mo react sí. Mi tí ìjókòó kí wá ṣe show fún yín náà. Mi ò pick on you randomly. Ẹ̀yin lẹ ń ṣe show fún mi. Àbí ẹ̀yin èèyàn?
Ike à má
Ṣé mi mò ń ṣe show fún wọn ni? Ẹ̀yin lẹ ń ṣe show fún mi. Àbí mi mo jáde ti Bísí? Ṣé mi mo jáde ti Dọ̀kásì? Ṣé mi mo jáde ti Sọjí? Ṣé mi mo jáde ti Esabod? Ṣé mi mo jáde ti Gistlover? Ẹ̀yin lẹ ń ṣe show fún mi. Ẹ̀yin lẹ ń wá fún family mi àtàwọn olólùfẹ́ mi.
Tí má ti rówó tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, máa ṣe kinní kan fún ẹ. Gbogbo ohun tó tí ẹ̀yin sọ àti àwọn nǹkan míì tó gbọ́ tí ó ń ṣe bí ẹni pé òun ò mọ nǹkan kan sìn, ó sì ń bọ̀ wá.
Ok, ẹnu ìṣó sì ń bọ̀ wá. Ó ṣètò jẹ́ ká mọ̀ pẹ̀lú ìṣó sì ń bọ̀ wá. Èmi ò mọ̀. Oh, thank you for eating us. Ó ti sọ fún wa o, ó ní gbogbo nǹkan tá a sọ ń sìn, ẹnu ìṣó sì ń bọ̀ wá. Ẹ ṣáà rántí mú DNA dání. Tẹ́ bá ti mú DNA dání, a ti wà òkè. Tẹ́ bá ti mú DNA dání, ìyẹn ni problem. Ok, ẹnu ìṣó ti bẹ́ẹ̀ ṣe meeting.
Ok, ó mẹ́rin. Ah, ok, ìwọ Gistlover, ẹnu ṣó Bísí àti Dorcas, ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin ẹlẹ́jọ́ ṣe meeting. Ok, ìwọ wá ní kó jáde kó sọ fún wa. Wọ́n rí ọ̀sẹ̀ pàtẹ́wọ́ fún mi. Ẹ pàtẹ́wọ́ fún mi. Mi ì rí àtẹ́wọ́ yìí o. Ẹ pàtẹ́wọ́ fún mi, warriors. Mi ì rí yín o. Ẹ̀ẹ́, 7:20 ládé ń bì. Ok, ó sì ń bọ̀ wá. Ok, hold on, hold on. Ẹ̀ẹ́, ó sì ń bọ̀ wá. Ẹ̀ẹ́, jẹ́ kó dé. Ẹ̀ẹ́, ó mọ̀ pé owó ti kú wàsó. Ẹ̀ẹ́, ẹ jẹ́ kó dé.
Hold on, hold on. Ẹ̀, ó sì ń bọ̀ wá. Ẹ̀, jẹ́ kó dé. Ẹ̀, ó mọ̀ pé owó ti kú wàsó. Ẹ̀, jẹ́ kó dé.
Ẹ má worry. Sọjí kíyèsára, sọjí, sọjí kí.